Pẹ̀lú bí ìròyìn bó ṣe ti ń lọ káàkiri wípé àròlé Oòduà, ìyún Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, Ọ̀jájá the Second, kábíyèsí fẹ́ fi akọni ọmọ Yorùbá nni tó jẹ́ gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, ìyẹn Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí ó gbayé mọ̀ sí Sunday Ìgbòho, pé ó fẹ́ fi jẹ oyè akọni Oòduà. Níṣẹ́ ni ọ̀kan lára àwọn ọba pàtàkì ní ilẹ̀ Ìgbò ẹni ó mà ti jẹ́rìí sí ọ̀rọ̀ yìí pé lóòótọ́ ẹni Ọọ̀ni fẹ́ fi Sunday Ìgbòho ló fẹ́ fi jẹ oyè akọni Oòduà, èyí táwọn kan ti ń sọ pé ó ṣeé ṣe kí oyè náà kó mú awuyewuye wá àti ìyapa wá ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀ àwọn tó súnmọ́ Ọọ̀ni jẹ́ kó di mọ̀ pé kò tíì sínú èròǹgbà kábíyèsí, wọn sì tíì mú ọjọ́ pé wọn yóò fi Sunday Ìgbòho jẹ akọni Oòduà. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ tí ọba ilẹ̀ Ìgbò tí ó sọ lọ́sẹ̀ tí ó kọjá yìí, ó ti fi hàn pé bóyá òótọ́ ọ̀rọ̀ kan wà nínú ẹ̀, èyí tí àwọn èèyàn tó ti ń gbé kiri láti oṣù díẹ̀ sẹ́yìn. Ẹ rántí pé látọdún tó kọjá ni wọ́n ti ń jẹ́ kó di mọ̀ pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ ó fẹ́ fi Sunday Ìgbòho jẹ akọni Oòduà, lẹ́yìn tí Sunday Ìgbòho lọ bẹ kábíyèsí láàfin pé gbogbo bóun ṣe ti yẹ̀yẹ́ kábíyèsí sẹ́yìn, tí kábíyèsí forí jì òun, nítorí pé ọmọdé kì í mòrí jẹ kó má ra lọ́wọ́. Tó sì jẹ́ pé lẹ́yìn ìgbà náà ìní ìròyìn bẹ̀rẹ̀ sí ní máa jáde pé kábíyèsí ó fẹ́ fi Sunday Ìgbòho jẹ akọni Oòduà. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá kan ni wọ́n ti ń sọ pé bí kábíyèsí bá gbé ìgbésẹ̀ náà, ó ṣeé ṣe kó dá awuyewuye ńlá sílẹ̀. Wọ́n ní yóò dàbí ẹni tó fẹ́ bá Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ìyún olóyè Gani Abiodun Ige Adams, bí ẹni tó fẹ́ máa bá a fa ṣorogún àti bá a ta kàngbọ̀n ni. Wọ́n ní oyè akọni Oòduà bí ìgbà pé èèyàn fẹ́ yan jagunjagun míì ni, nítorí pé Gani Adams sí Aláàfin Ọ̀yọ́ àná, Ọba Lámìdí Adéyẹmí tí ó yàn, òun ni ọ̀pọ̀ èèyàn gbà gẹ́gẹ́ bí olórí gbogbo ọmọ ogun Yorùbá gẹ́gẹ́ bí ipò ẹ̀. Ṣùgbọ́n tán ní tí Ọọ̀ni tí òun náà bá tún lọ yan Sunday Ìgbòho gẹ́gẹ́ bí akọni Oòduà, ó ní ọ̀tọ̀ ní iṣẹ́ tí eléyìí yóò máa jẹ́, ìyàn pé yóò máa dàbí ìgbà pé wọ́n fẹ́ bá Gani Adams àti Aláàfin Ọ̀yọ́, wọ́n fẹ́ máa bá wọn ṣe orogún ni. Ṣáà bó tilẹ̀ jẹ́ pé ààfin Ọọ̀ni ò fìdí ìròyìn múlẹ̀ pé fẹ́ fi Sunday Ìgbòho jẹ́ akọni Oòduà, ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá tí ìpàdé gbogbo àwọn lọ́balọ́ba káàkiri Nàìjíríà àti àwọn adarí ẹ̀sìn wáyé nínú ilé ìjọba l'Àbújá, èyí tó ń pè ní Aso Rock tàbí Aso Villa, ó ní ọba ìlú Ezema Olo ní ìjọba ìbílẹ̀ Ezeagu ní ìpínlẹ̀ Enugu, ìyẹn Ọba Lawrence Agubuzu, ló tú àṣírí lásìkò ìgbà tó ń sọ pé kò sí yàtọ̀ nínú ọmọ àwọn Nnamdi Kanu àti Sunday Igboho. Ló tú àṣírí pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ àwọn ti gbọ́ ìpè ó ti múra láti fi Sunday Igboho jẹ akọni Oòduà, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí ọba yìí sọ lójú Ọọ̀ni fúnra ẹ̀ tó Ọọ̀ni gbọ́ ló jẹ́ káwọn kan máa wò pé ó dàbí pé òótọ́ ọ̀rọ̀ ó ti ń wà nínú ọ̀rọ̀ yìí.